Tọ́ adúpẹ́ o, a kí ọkùnrin, a kí obìnrin, a kí onílé, a kí àlejò, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ Get Better Life TV, a kí yín. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́, ọdún ìṣẹ̀ṣe ti bẹ̀rẹ̀ nu, à ń lọ mọ́dún wálé nu, eléyìí ló ń pè ní ìrìnnà awo, ìrìnnà ọmọ Àjàgùnmọ̀lẹ̀. So bí a ti ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, Àjàgùnmọ̀lẹ̀ ti dé sí òde Àjàláyé, ó ti wá bẹ̀ wá wò láti pẹ̀rọ̀ sílé, pẹ̀rọ̀ sọ́nà, láti mú ìdùnnú, ìrọ̀rùn, ìrọ̀ra wá gbogbo wa, láti gbọ́ àrùn dànù, láti tú wa sílẹ̀ nínú ìgbèkùn, láti ṣe wá lóore, láti múnú wa dùn ní òde Àjàláyé. So bí ó bá sì débẹ̀ yẹn, dandan ni ká lọ ṣe àbẹ̀wò rẹ̀. A ó wò ó ní oríta àkọ́kọ́, a pàdé ní oríta kejì, títí tá a fi dé oríta èkeje. Ìyẹn fi hàn pé a ó pàdé Àjàgùnmọ̀lẹ̀ ní oríta mẹ́ta mẹ́rin, oríta mẹ́rin mẹ́ta. A ó ṣe àbẹ̀wò rẹ̀ ní oríta kìíní, a ó pè é bóyá jẹ́jẹ́, oríta kejì a ó pè é bóyá adé dáhùn, títí tá a fi pè é ní oríta èkeje. Pẹ̀tù bá dé oríta èkeje yìí, níbọ̀dẹ̀ lágbọ̀nà ilé irúnmọlẹ̀ lọ, òun náà wà tẹ̀lé wa. Nígbà náà la mọ́dún lọ sí ilé tá a bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wa ní pẹrẹwu. Tá a bá bọrí lọ́dún náà, orí agbọ́, bá a bòṣà lọ́dún náà, òòṣà àgbà. Gbogbo tá a bá ṣe lákòókò náà, Olódùmarè àtẹ́wọ́gbà. Nítorí náà ọdún náà ti bẹ̀rẹ̀ báyìí, àti wà lójú ọ̀nà láti lọ pàdé Àjàgùnmọ̀lẹ̀ olúwo lóde ọ̀run. Àjàgùnmọ̀lẹ̀ kì í sì inú kan rìn, ẹ̀là mẹ́ta ni wọ́n: ẹ̀là àkọ́kọ́, ẹ̀là ìkejì àti ẹ̀là ìkẹta. Ìdí tó jẹ́ pé a gbọ́dọ̀ kọ́kọ́ lọ pàdé wọn ká lọ rèé mú wọn wá sí ilé nìyẹn. So lórí ìrìn àjò yìí náà, a kì í wọ̀lú kó nílùú ó má mọ̀. Ibi tá a bá ti ṣètò títí, a ó yà nílé ọba, a ó forí kanlẹ̀ ńbẹ̀, a ó fòbí kanlẹ̀ ńbẹ̀, a ó gbé ogbó atọ́fọ́ba láàfin ká lè tún ba lẹ́ẹ̀míì. Ìyẹn ni à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ nítorí náà ẹ lè máa bá wa bọ̀, kẹ́ máa tẹ̀lé wa bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bí ètò náà ti ṣe ń bọ̀, kẹ́ máa tẹ̀lé wa o. Ọdún ló dé tà ń yọ̀, ọba mímọ́ kó má fèyí ṣòpin o. Gbogbo wa tá a dẹ̀ jọ péjú sọdún náà, ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, gbogbo ilẹ̀ ẹjọ́ rí bá ti ṣe o. Ẹ ó rí ọ̀nà gbégbà, ẹ ó jèrè ọdún, ẹ ò ní jẹ̀bi ọdún. Ifá ní ọdún ọmọ pé ọdún ọmọ láriwo, ẹ̀ẹ̀rùn láwọ akọ̀sìmàgbà, àṣeyé ṣàmọ́dún láwọ kèsílẹ̀ kòsókó. Dífá fún Ọlọ́fin Èrèmèrègèsì, ó ń lọ mọ́dún tó jọ bí èṣì wá sílé ayé. Ǹjẹ́ Èrèmèrègèsì ọba ìjíwó ọdún èṣì jọ Èrèmèrègèsì. Gbogbo àtàgbé sọdún yìí lájọṣe tẹ̀mí ìtòwó tọmọ. Ìgídá kọ́lé igun, ìkọ́ ọ̀fà kù ní ti àrọ̀ ni ọ̀pá olùṣẹ́yìn ló kọ́lé tiẹ̀ tó méjì lọ́wọ́ ẹ̀ sí. Àwọn ọlọ́jì bá fún Ọ̀rúnmìlà, wọn ní bàbá òní ṣàmọ̀dún láyé. Ǹjẹ́ àròdún ṣọdún èmi wọn ni bá a bá ṣọdún yìí, a ó ṣẹ̀mí sí àròdún ṣọdún èmi wọn ni. Ọdọọdún lata ń so, ọdọọdún ni kò ń so, ọmọlọ ní kú fún onífẹ̀ẹ́ kan lọ jàkàrà. Àròdún ṣọdún èmi wọn ni bá a bá ṣọdún yìí, a ó ṣàmọ̀dún láyé. Àròdún ṣọdún èmi wọn ni ní agbá Àjàgùnmọ̀lẹ̀ olúwo lóde ọ̀run. Gbogbo alájọṣọpọ̀ ọdún láyé o. Àjọṣọdún yìí, àjọṣe tẹ̀mí kó tó tó òye àmọ̀dún. Ìṣẹ́ àti tọ́nà ayé wa, ìyà àti tọ́nà ayé wa, àìríná yóò ti tọ́nà ayé wa, àìrílò yóò ti tọ́nà ayé wa. Ohun gbogbo tá a bá dáwọ́lé yóò máa yọ sí rere o. Tó gbogbo igi télégèdè bá fọwọ́ bà, dídùn ló máa ń dùn o. Kéwé kó bẹ̀ sí ní jẹ́ fún wa, kégbò díẹ̀ kó bẹ̀ sí ní jẹ́ o, kí sísà kó máa jẹ́ fún wa, káìsà kó máa jẹ́ fún wa o. Ká jẹ́ aláṣeyọrí, ká ṣòwò, ká jèrè ńbẹ̀, ká má ṣe dààmú láéláé. Ire owó, ire ọlá, ire iyì, ire gbogbo kó máa jẹ́ ìpín wa o. Kí gbogbo akájọ ríire mú bọ̀. Ire tí Àjàgùnmọ̀lẹ̀ tó kó wá fún wa lóde Àjàláyé kó jẹ́ ìpín mi, kó jẹ́ ìpín ìwọ, kó jẹ́ ìpín gbogbo wa o. Torí àtàkárí báyìí làgbàdo ní agbada máa ta. Kó níbẹ̀ kó ṣe bẹ́ẹ̀ lóko Ọ̀rúnmìlà mímọ́, alágbàwí àti olùdáǹdè wa o. Ojú òní tiwa, a ò ní jẹ̀bi. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ wá, ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa wo àwọn awo bí wọ́n ṣe ń lọ yìí wípé báwo ló tún ṣe múra yìí, irú ìmúra wo ni wọ́n mú yìí, báwo ni wọ́n ṣe tò yìí. Ẹ àwa ò fi nǹkan kan pamọ́ mọ́. A ní gbogbo nǹkan wọ̀nyí a ti gbé kúrò ní abẹ́ ilé, a ti gbé sórí òrùlé, kájọ máa wò ó, kájọ máa mọ̀ ọ́, kó jọ yé gbogbo wa. Ẹ bí a ṣe gbọ́dọ̀ pàdé Àjàgùnmọ̀lẹ̀ ńlá wà yìí, onírúurú aṣọ ló wà, onírúurú aṣọ ló wà. Aṣọ tẹ́ ń wò yìí là ń pè ní abọ́ ọ̀nà, abọ́ ọ̀nà, àwọn kan ń pè ní ṣàkì. Abọ́ ọ̀nà, aṣọ onírun, aṣọ onírun. Aṣọ yìí ni aṣọ kan ṣoṣo tí a ní àǹfààní àti lò ní àyá ẹ̀mí, tàbí ká lo aṣọ funfun fẹ́ni tí kò tíì ní agbára àti lo irú abọ́ ọ̀nà yìí nínú ilé Àjàgùnmọ̀lẹ̀. Àwọn mìíràn lè lo oníkànnàkìnní, wọ́n lè lo kọ́lọ́dì, wọ́n lè lo blue, wọ́n lè lo yellow, wọ́n lè lo irú àwọ̀ tó bá bá Ìṣẹ̀ṣe tí wọ́n mú nínú ilé awo tiwọn, torí pé ìrínisí ni ìsọnilọ́jọ̀, bá a bá ṣe nì la ṣe ń kó ni. Ìmúra tá a bá mú nínú ilé awo kan ní máa ń fi irú awo yẹn hàn wá. So èyí fi hàn pé gbogbo ayé ti rí i pé awo mímọ́, awo funfun ni awo Àjàgùnmọ̀lé jẹ́. Onínú funfun ni awo Àjàgùnmọ̀lé jẹ́. Ọwọ́ wa funfun, gbogbo tá a gbé dánú ni mọ́ ni. Kí wá ní ìtumọ̀ funfun tá à ń sọ nípa rẹ̀ yìí? Gbogbo ayé, ẹ jẹ́ ká sọ díẹ̀ nínú ìtàn rẹ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ bá àlà ṣàwo. Ẹ jẹ́ á sọ díẹ̀ nínú ìtàn rẹ̀. Ní ọjọ́ kìíní àná, nígbà tí ìwáṣẹ̀ tí àwọn irúnmọlẹ̀ tí wọ́n wá ń bẹ ayé wò, tí wọ́n wá ń bẹ ayé wò, oríṣiríṣi ẹbọra ló wà láyé, oríṣiríṣi nǹkan ni wọ́n fi ọwọ́ kó, oríṣiríṣi nǹkan ni wọ́n fi ara kó, oríṣiríṣi nǹkan ni wọ́n kò nínú ayé yìí. Torí pé ayé tẹ̀ ń wò yìí, gbogbo tó bá fẹ́ tẹ̀lúdó ló lè mọ tí ojú òun rí kóun tó tẹ ìlú ọ̀hún dó. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí àpẹẹrẹ tójú ń rí ká tó tẹ̀lúdó. Fún àpẹẹrẹ, inú igbó ni ìlú jẹ́ ní ìgbà kan. Inú igbó kìjikìji, iwin ń ti ń gbé níbẹ̀. Oríṣiríṣi nǹkan ẹbọ abàmì bí ẹranko, ejò, àwọn nǹkan olóró ló ti ń gbé nínú igbó. Kó tó di pé a ṣetán láti bẹ ìlú ọ̀hún wò, àwa sọgbó dilé, a fẹ́ sàtọ̀dọjà, a fẹ́ sọ̀gbẹ́ dìgboro. Ní àkókò tá a bá wá fẹ́ sọgbó dilé yìí, tá a fẹ́ sọ̀tọ̀dọjà, oríṣiríṣi nǹkan jàǹbá yìí ni wọ́n fẹ́ dìde ogun sí wa. Nígbà mìíràn, a lè kọ́lé tán ká ti wọlé wa lọ sùn. Àwọn nǹkan wọ̀nyí, àwọn ó máa ṣèjọba tiwọn lẹ́yìn tí àwa ti wọlé lọ sùn tán. Ìdí nìyí tó jẹ́ pé ní àkókò tí a bá bẹ̀lú wò yìí, bí a bá ti bẹ̀lú wò, gbogbo tó ń jẹ́ ogun, gbogbo tó ń jẹ́ jàǹbá, gbogbo tó jẹ́ nǹkan aburú láyé yìí ni yóò kúrò nínú ìlú tá a bá ti rìn wò pẹ̀lú àlà funfun tí a wọ̀ sí ọrùn. So kó lè yé wa dáadáa, àwọn ìwúlò àlà kò kéré, àwọn ìwúlò àlà kò kéré, ìwúlò àlà kò kéré. Báyìí ni a ti máa ń ṣe àwọn orò ilé awo yìí bọ̀. Tá bá ti wá tẹ̀lúdó, tá ti lé gbogbo èèmọ̀ kúrò nínú ìlú, àwọn nǹkan olóró kéékèèké ṣì máa kù, bí ejò, bí àkekèé àti nǹkan mìíràn tí a ò fojú rí, bí ìtalẹ̀ gbòdògbò tí máa ń gbénu ilẹ̀ ń jẹni. Gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ó kù. Àwọn àgbà ibi, àwọn ẹni ibi ó sì máa lò wọ́n láti fi hùwà ìkà tàbí fi ṣe iṣẹ́ ibi. Ìdí tó fi jẹ́ pé gbogbo ìgbà táwo bá fẹ́ lọ ṣorò, aṣọ funfun la gbọ́dọ̀ yàn láàyò, torí pé èyí tá a rí àti tá a rí, àmì àti àrokò ó ti wà láàárín Ọ̀rúnmìlà àti àwọn wọ̀nyí nígbà náà. Wípé gbogbo ibi tẹ́ ẹ bá ti rí aṣọ funfun yìí o, pàápàá jùlọ abọ́ ọ̀nà tá à ń sọ nípa ẹ̀ yìí, eré tètè lẹ gbọ́dọ̀ sá jìnnàjìnnà kúrò ńbẹ̀. Eré tètè lẹ gbọ́dọ̀ sá jìnnàjìnnà kúrò ńbẹ̀. Ẹ tún gbọ́dọ̀ gbé lágbègbè wọn. Èyíkéyìí nínú nǹkan jàǹbá yìí, ẹ̀yin àbàmì yìí, tí ó bá tún dúró sórun ọjọ́ kan ní agbègbè tẹ́ ẹ ti rí àwọn àmì yìí, níjọ́ náà ni ẹ ó kúrò láyé, ẹ ó sì parun lóde àjàláyé. Wọ́n ti gbé wọn gégùn-ún, wọ́n gbé wọn ṣépè, tí a sọ pé wọ́n gbé wọn ṣépè mọ̀rúnlé mọ̀rúnlé, wọ́n gbé wọn ṣépè mọ̀rùnà mọ̀rùnà, wọ́n gbé wọn ṣépè mọ̀rùn tìṣu bí iṣu. Ègún yìí ni àmì tó lágbára láàárín àwa ọmọ irúnmọlẹ̀ àti àwọn ẹbọra, àwọn iwin gbogbo tí wọ́n ti ń ṣe ilé ayé síwájú wa, tàbí àwọn èèmọ̀ tí wọ́n ti ń ṣèlú, tí wọ́n ti ń ṣe gbó káwa tó sọgbó dìlú. Àwọn nǹkan wọ̀nyí ni àmì tí ó lágbára. So tá a bá ń rìnà wò báyìí, onírúurú àwọn àmì ni èyí jẹ́. Gbogbo ẹbọra alágbára ibi tí ó bá wà lágbègbè náà yóò ya yẹ̀bá. Wọ́n á ní kó yẹ̀bá, ọ̀rọ̀ ń bọ̀. Wọ́n á ní kó yẹ̀bá, ọ̀rọ̀ ń bọ̀. Wọ́n ní kó yẹ̀bá, ọ̀rọ̀ ń bọ̀. Wọ́n á ní kúrò kúrò, oṣó kúrò lọ́nà, àjẹ́ kúrò lọ́nà, irun bí kúrò lọ́nà, kúrò kúrò kúrò. Ìyẹn fi hàn pé a sọ pé kí ibi gbogbo kó kúrò lọ́nà, ẹran dúró dẹ̀dẹ̀, kí ibi gbogbo kó kúrò lọ́nà, kí jàǹbá kó kúrò lọ́nà, kí èèmọ̀ kó kúrò lọ́nà. Tó gbogbo nǹkan wọ̀nyí wọ́n gbọ́dọ̀ yẹ̀bá. Ìdí tí ẹ fi ń rí i pé adọ́gba mọ́ra, nítorí pé aṣọ wọ̀nyí bó ti ṣe ń lọ yìí, tá a ti lò ó, tá a ń ṣètùtù fún yìí, tá a ń ṣètùtù fún yìí, tá a ń ṣètùtù fún yìí, ilé tá a bá ti gbé aṣọ yìí wọ̀, ó ti kọ́kọ́ odidi ìlú tílé náà. Ìdí ni tó fi jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìlú ni Àjàgùnmọ̀lẹ̀ ti máa ń ní aṣojú. Ẹ máa gbọ́ pé eléyìí lolúwo ìlú kan, eléyìí ni apènà ìlú kan, torí gbogbo ìlú ló láǹfààní àti ní ẹrù aṣọ yìí ní inú ìlú. Ẹnìkan ni ó sì gbé sílé, gbogbo ìlú ò lè jọ gbé sí ilé papọ̀. So.
Aṣọ ọ̀wọ̀, aṣọ àdéhùn láàrin àwa àti ohun bí gbogbo ni aṣọ tẹ́ ń wò lọ́rùn wa yìí. Gbogbo ìgbà, ibi kí tá bá ti gbé wọ̀, ilé tá bá ti gbé wọ̀, ó ti di ilé ọ̀wọ̀. Ìlú tó bá wọ̀ ti di ìlú ọ̀wọ̀. Gbogbo èèmọ̀, jàǹbá, aburú, wọ́n gbọ́dọ̀ kẹ́rù wọn, kó fi agbègbè náà lẹ̀, kó jìnnà rere, torí pé bí onílé bá ti dé, àjòjì máa ń para mọ́ ni. Eléyìí ní agbára tá a ní lọ́wọ́ nínú ìran wa, tá a fi láǹfààní àti sọ gbódilé àti sọ àtọ̀dọ̀jà tó yẹ pé kò sí igbó náà tá a lè kọlù nígbàkigbà pé a fẹ́ sọ di ìlú àṣẹ. Èmi tí bàbá sọ̀rọ̀ náà ni Àràbà Ifálékè Awúrẹ́là Amúfáwọn tí mo jẹ́ olúwo ńlá nínú lájàgùnmọ̀ àṣẹ olúrẹbẹ tí a jàgùnmọ̀lẹ̀ fún gbogbo àgbáyé, olùgbàlà wa àgbáyé ni mo kí wa pé ẹ kú dédé àsìkò yìí. Ọdún ló dé tà ń yọ̀, ọba mímọ́ kó má fi ṣòpin